Aráalé, a kí gbogbo yín níbikíbi tẹ́ ẹ̀ ti ń gbọ́ wa ní àkókò yìí. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mórí ètò wa, orúkọ mi ni Olúwadámiláre Ismail tí gbogbo èèyàn mọ̀ sí The Jewish. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń subscribe sórí péèjì wa, àdúpẹ́, ẹ ṣé. A ti sọ fún yín pé àrà ọ̀tún lọ́tún lọ́tún la máa mú wá fún yín. Tó èyí tá a mú wá fún yín lónìí, àlejò ńlá la gbà nínú stúdíò wa, nínú kúlú wa lónìí. Ẹ dákun, ẹ bá kí àwọn aráalé.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Orúkọ mi ni Joseph Alọ́ba Olúwabámiwò, tí gbogbo èèyàn pè ní Baba Mohbad.
Bàbá Mohbad.
Mo kí aráalé, mo kí yín ní lóko lérò ọ̀nà.
Tó bàbá, wọn ní ìgbà kan wà tó jẹ́ pé ẹ̀yin àti Wùnmí Cynthia Lọ́ba, oh, Cynthia kí tẹ̀lé pé wọ́n lẹ́ẹ̀kan náà.
Adébánjọ.
Fún Cynthia Adébánjọ, tí ìrẹ́pọ̀ wà láàrin yín dáadáa. Ìgbà kan wà tó jẹ́ pé wọ́n ní ó ra mọ́tò fún yín, bóyá wọ́n tẹ̀ ní Mohbad ló ra mọ́tò yẹn bọ̀, òun ló ní kí Mohbad ra mọ́tò yẹn fún yín. Bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́?
Ah! Tẹ bá rí ohun tí mo rò pẹ̀lú ìbéèrè tẹ béèrè yẹn, Ọlọ́run má jẹ́ kí tí ọkùnrin ó gbé.
Àmín, àmín o, àmín o, àmín o.
Mo jẹ́ ẹni tó máa ń gbàdúrà. Mo wá lọ sọ́dọ̀ òjíṣẹ́ kan. Òjíṣẹ́ yẹn ló wá sọ fún mi pé, bàbá, oníṣẹ́ tẹ́ ẹ ṣe, ó ní ṣé mo fẹ́ jẹ iṣẹ́ mi? Ah, irú ọ̀rọ̀ wo rèé? Mo fẹ́ jẹ. Ó ní tí n bá fẹ́ jẹ iṣẹ́ tí mo ṣe, ó ní kí n lọ ṣí ilẹ̀kùn tí mo tì. Ah, èdè yẹn wúwo. Kí n lọ ṣí, mi ò tilẹ̀kùn kankan. Ó ní mo kọ́ ilé kan pamọ́. Mi ò kọ́ ilé kan pamọ́. Ni mo fi ṣàdúrà ṣáájú pé Ọlọ́run má jẹ́ kí tí ọkùnrin ó gbé. Ìránṣẹ́ yẹn ló wá sọ fún mi pé tí n bá fẹ́ jẹ iṣẹ́ ọwọ́ mi, pé mo gbọ́dọ̀ wá ìyá Mohbad kan ní àkókò yìí. Ó dẹ̀ gbé ìgbésẹ̀. Ó dẹ̀ ń fọwọ́ sọ̀yà báyìí pé tó bá máa fi lọ sọ́dọ̀ ọmọ òun lẹ́ẹ̀mẹ́ta, pé mọ́tò tẹ́lẹ̀ fẹ́ rà yìí á di rírà. Báwo ló ṣe mọ̀ pé mo fẹ́ ra mọ́tò? Now, nígbà tó máa tó bíi ìjọ́ kẹrin síra wọn, mo rí dé tí wọ́n gbé mọ́tò dé. Ọmọ mi ò sí nílé.
Irú mọ́tò wo?
Mọ́tò bíi pick-up tó máa fi ń kó ẹrù. Ọmọ mi ò dẹ̀ sí nílé. Ẹni tí ó wá deliver mọ́tò ń tó sọ fẹ́mi lèmi gbàgbọ́ pé akọrin kan, Mohbad, ló ní kóun fi mọ́tò yìí trace yín.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyẹn ẹni tí ó wá deliver mọ́tò yẹn fún mi. So orúkọ Mohbad ló dá fèmí. Ṣùgbọ́n nígbà tó oríṣiríṣi ọ̀rọ̀ ń lọ, ẹ̀sìn tí àló ra mọ́tò fún, ó ṣe gbá fún, ó ṣàwó fún, ó lè jẹ́nu àkáǹtì ẹ̀, torí pé àkáǹtì ìyá ẹ̀ ló fi ń gbowó lọ́wọ́ Naira Marley.
Ṣé Naira Marley sọ fún yín pé àkáǹtì ìyá ẹ̀ ló ń sanwó sí?
Ẹ ṣe. Ọlọ́run kó má jẹ́ ká jẹ̀bi lórí ọmọ tá a fi fún ni.
Àmín. Ẹ dákun, ẹ má bínú o, ẹ jẹ́ n rephrase ọ̀rọ̀ yìí dáadáa kó lè yá àwọn ará ilé.
Sáà mo mọ bí tí ẹ̀ ń lọ. Naira Marley pè mí.
Ó lè má Ó lè má ti yá àwọn ará ilé. Ṣé àkáǹtì ìyá Mohbad ń gbowó sí ni, àbákáǹtì ìyá Wùnmí ni Naira Marley ń sanwó Mohbad sí?
Ó ní àkáǹtì méjì. Ibi tí mo fi sọ pé kọ́lọ́run má jẹ́ kí n gọ̀kú ni o. Ọ̀gá ẹ̀ Naira Marley ó pè mí, bàbá, ọmọ yín, àkáǹtì méjì tó fi ń gbowó, kò sí èyí tó jẹ́ tiẹ̀ ń bẹ̀. Ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ ní ìgbà tí mo ní mo fẹ́ lọ bẹ̀bẹ̀ ní pé àwọn méjèèjì ò gree, ọ̀rọ̀ tó kọ́ sọ fún mi nìyẹn.
Ó pè yín lórí aago àbó pè yín physically?
Ó lóun láti force pé kó ìkan tiẹ̀ jẹ́ tiẹ̀ ń bẹ̀.
Àkáǹtì méjì.
Bẹ́ẹ̀ ni, orúkọ ìyá Wùmí, Cynthia, orúkọ ìyá ẹ̀, ṣe pé ọlọ́pàá ni ìyá Cynthia, orúkọ ẹ̀, àkáǹtì ẹ̀ náà sanwó sí.
Ó pẹ̀lú tí mi ò fi rí nǹkan kan gbà lọ́wọ́ ọmọ yẹn, torí mo bá débi pé ọ̀gá yìí máa ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, orúkọ wo ló ń send àkáǹtì pé ó máa ṣó orúkọ.
Bẹ́ẹ̀ ni.
Mo wá bẹ̀ sí ń complain, mo bẹ̀ sí ń complain, ọ̀gá yìí máa sọ báyìí. Ní ìgbà tí ọ̀gá yẹn ò wá sanwó sínú àkáǹtì yẹn, ó pẹ̀lú ohun tó díjà láàrin Mohbad àti Naira Marley.
Ṣùgbọ́n nígbà táwa gbọ́, wọ́n ní Mohbad lòun fẹ́ change manager ni, pé n tó dá wàhálà lẹ́nu àwọn òmọ̀pọ̀rọ̀ owó ni.
Ẹ̀jẹ̀ ní owó ìyẹn ti wà nílẹ̀, bí pé àkáǹtì tí bí ẹni tó instruct pé àkáǹtì tó máa fi gbowó rè, kí ló kàn ọ̀gá ń bẹ̀? Ẹ tí wo orí èdè yẹn pa, kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ kówó síbẹ̀. Ṣé mo sọ̀rọ̀ kan gbà kan, mo ní à wọ́n ti kó fún ọmọ yìí, ṣùgbọ́n àwọn tí ò gbọ́ Yorùbá àbáyẹn ni wọ́n ti kó fún. Ṣé mo Yorùbá ni mo lò.
Ẹ lu àdàpọ̀ èdè.
Nígbà tí èèyàn ń ṣiṣẹ́ tọ́nà ń fi àkáǹtì ìyá ìyàwó gbowó lọ́wọ́ ọ̀gá, ṣé wọ́n ti kó ìfun ẹ̀ nìyẹn.
Ṣé ẹ béèrè lọ́wọ́ ọ̀gá ẹ̀ Naira Marley pé ṣé kò béèrè lọ́wọ́ Mohbad pé kí ni ìdí tí ò fi fi àkáǹtì tiẹ̀ lẹ̀?
Sáà Naira Marley ló já mi sí. Bàbá, àkáǹtì ìyá Wùmí náà fi ń gbowó lọ́wọ́ òun. Ní ìgbà tí Mohbad máa sọ pé ah, òun fẹ́ condemn mọ́níjà, ìgbà ní ìjà kejì tó fi yọjú. Ṣé mi pé ìyẹn ti wà ńlẹ̀? Ṣé mọ̀ tí bá fẹ́ bá yín jà ń sìn, kì í ṣe gbà màmá eléyìí tẹ́ ti ń ṣe sẹ́yìn náà ni. Nígbà tá a ní kẹ́ ẹ sanwó sínú àkáǹtì, tẹ́ lọ ń béèrè, ẹ lọ ń wá fìrín ìdíkòkò. Àkáǹtì ìyá ìyàwó náà fi ń gbowó. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí ló ń tàn gidi o. Náà ọmọ yìí pè mí, ó ní bàbá mi, ẹni kí n kọ́lé, ẹni kí n ralẹ̀, ó lóun ti ra 13 plot. Ah, ẹhẹ́n. Ó ṣe ń sọ̀rọ̀, tí èèyàn bá lówó, èèyàn máa ralẹ̀ tó ń kọ́lé ni. Ó ní document wà lọ́wọ́ ìyá ìyàwó òun. Ó bá spark sọ fún mi, kápẹ́ńtà lèmi, àwa ń mójútó lẹ̀, ọlọ́pàá ní ìyá ìyàwó àbí ìyá ẹyẹ Cynthia, ọlọ́pàá ni ibẹ̀, òun ló bá ẹ ralẹ̀. Ó wá ní ẹ 2 acre kan òun rà sí Ẹ̀pẹ́, òun ní one plot kan sẹ́lẹ́pẹ̀. Ṣe rí bóyá sọ̀rọ̀ ẹ fún mi, mo gbaná jẹ. The next tí máa rí bí ìyá Cynthia ṣe lọ káwọn aláfàá wá nìyẹn. Àwọn ní ẹ ń gbọ́, ń gbọ́, ó sọ pé ó ralẹ̀. Daddy, daddy, ha, ọmọ yóò dẹ̀ kí n parọ́ fún mi. Iye ẹ sọ ń gbà yẹn nípa báyìí ló now. Nígbà tí mo bẹ̀ sí ń béèrè pé ìyá, kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin lẹ gbé document ilé ọmọ mi dání?
Ọmọ dání.
Ẹyọ kan ní o, ẹyọ kan ní o, ẹyọ kan náà rèé o. Ó bá gbé document yẹn nílẹ̀ tí ó sọ pé daddy, ẹ fi kọ́ church tó wà ní gbẹ̀rígbẹ̀. 2 acre yòókù ó wà lọ́wọ́ ìyá ìyàwó. Mo béèrè lọ́wọ́ bàbá ìyàwó, ibi tí mo ti ń dèèyàn burúkú rèé o. Nígbà tá a béèrè lọ́wọ́ ìyá ìyàwó tó ń ṣe gbádùn, bá pe bàbá ìyàwó, ṣe pé ń gbọ́ introduction, wọ́n ní ọmọ burúkú ṣe é fẹ́, àná burúkú ni ò ṣe é ní. Méjèèjì làwọn méjèèjì. Wọ́n bá pe bàbá pé ẹ gbọ́, 2 acre máa wà lọ́wọ́ ìyá ìyàwó. Wọ́n sọ̀rọ̀ lẹ́yìn náà fóun, ṣùgbọ́n òun sọ pé ọmọ onílùú ni Cynthia ọmọ òun, wọ́n á rẹ owó yẹn nílẹ̀ fún wọn. Níbo náà rà á sí? Bàbá ọ̀rọ̀ sọ ohun tán lò fún Mohbad náà lò fún bàbá Cynthia. Ó tiẹ̀ gbọ́ tí obìnrin kan sọ lórí títọ́, wọn sọ pé tẹ̀gbọ́n-tàbúrò làwọn méjèèjì. Ẹ gbọ́, kò ṣeé sọ. Ẹ jẹ́ ká fi wé bò ó. Ẹni tó sọ, àkọ́bí ìyá yẹn ni ó ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ló bá àwọn méjèèjì tí tẹ̀gbọ́n-tàbúrò fi fúnra wọn lọ. Kí lè wọ́n fẹ́ produce?
Tẹ̀gbọ́n tàbúrò
ní ní ìyá Cynthia àti bàbá Cynthia. Ẹ̀gbọ́n Cynthia ló sọ ọ́ lórí afẹ́fẹ́, kì í ṣọ̀rọ̀ má jẹun gbọ́. So báwo ni irú ìdílé yẹn ṣe fẹ́ rí? Ọkùnrin yẹn gan òun ṣe ọkùnrin, wọ́n ti kó fún ẹ̀. Tí Èkìtì bá sọ pé wọ́n ti kó fún èèyàn, ooo, ẹ̀ rí nínú kọ́lọ̀ ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀ yóò yọ̀ lẹ́nu.
Wọ́n ti gba fìlà lórí, wọ́n ti gbé síkàfù lé lórí.
Wọ́n ti gbé skẹ́ẹ̀sì nídìí. Ajé bàbá gidi, èyí náà wọ́n bọ́mọ ẹ̀ ṣe ń ṣe lórí afẹ́fẹ́. So irú àwọn ẹbí tí Mohbad rìn lọ nìyẹn. Tí Mohbad bá jí lẹ́ni sà, kó ní kó ṣàtúnṣe, ẹ mọ̀ tí máa sọ fún. Ọ̀rọ̀ ìyàwó ni máa sọ fún, má ṣìyàn o. Mohbad ṣìrìn, ìyá ìyàwó ń gbé àkáǹtì ẹ̀ sílẹ̀, ó fi ń gbowó. Ẹ̀yin náà wo bówó olórin ṣe tó, ìyá ìyàwó ló ń gbowó.
Ṣé ìyá ìyàwó wà Nàìjíríà ni àbí?
Ó wà Nàìjíríà. Ẹ mọ̀ pé àwọn oníkébékébé ìyá yẹn, ó ti mórí ọkọ, ó ṣe pé ó ti ọkọ ò jẹ́ nǹkan kan. So ó tún wá mú ọmọ tó náà fẹ́ fẹ́ ọmọ, ó tún ti àdàbí àbí wọn o, àdàbí àbèrè, àdàbí àbí wọn, àdàbí àbèrè, èmi ò mọ ohun wọ́n sọ pé mo ṣe tán fi rojọ́ mi ká. Ẹjọ́ mi náà ń rò kiri. Wọ́n náà ṣe gbá ní ọ́n dì fẹ́ẹ̀mù wọn. Ẹjọ́ ẹ wo tí bá ní kí n máa ọ̀rọ̀ yẹn Ó bí mi inú.
Ẹ sọ, bàbá, ẹ sọ. Ọ̀rọ̀ tí kanu inú
Báwo ni ìyá tí ìyá tó náà, ìyá ìyàwó bí account ẹ̀ sílẹ̀ máa gba owó ha? Alájẹbánu ni, kò lọ títì. Yébùn náà ló délẹ̀ yìí, kò lọ títì. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ níjọ́ mi.
Oh, bàbá, ọ̀rọ̀ burúkú tí ò yẹ kí kéèyàn ó máa sọ àbí kéèyàn ó máa gbọ́ lọ́rọ̀ yìí bọ̀ gbà tó ti jẹ́ pé ọ̀rọ̀ òkú ni tí ò sì tí ì yanjú, tó dẹ̀ ní kọlọkọlọ tó lọ́mọ lára sì wà ńlẹ̀, so n tó fà á tá a fi gbélé wa lónìí ni. Ìgbà kan wà tí mo fẹ́ sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ ọmọ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Ìgbà kan wà tí àwọn ọmọ lẹ́yìn àwọn ọmọ tí ara àwọn colleague Mohbad tàjọ ń ṣiṣẹ́ pọ̀ nínú iléeṣẹ́ kan náà tó kọrin "Ta ni bàbá baby, ta ni bàbá baby?" Ẹ jọ̀ọ́, kí ni ẹ rí sọ sí ọ̀rọ̀ orin yìí?
Ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn kan wà tán mọ òtítọ́, wọn kò lè bọ́ síta ni. Orin wà láti fi express feelings. Ọ̀rọ̀ ti jáde báyìí, àwọn náà mọ̀, wọn lè sọ ni, but ọ̀nà tí wọ́n fi lè sọ ni láti fi orin yẹn express the feelings wọn. Gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ olórin, tí nǹkan bá ń ṣe mí, nǹkan yẹn á máa reflect nínú orin mi.
Orin yín.
Now, orin tí bá kọ, kò sí ẹ máa rí traces pé, ah, bàbá yìí sọ nǹkan kan nù, bàbá yìí sọ nǹkan kan nù. So òun náà ló fà á tírú "Ta ni bàbá baby, ta ni bàbá baby?"
Àbóun ló fa tí Mohbad fi kọrin pé "My Marita be like Maria"?
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí mo kọ́, olórin ni mí.
Ó dáa.
Kápẹ́ńtà là ń ṣe. Ibi tí a bá lọ, a máa kọrin. Even ẹlòmíì máa ń torí orin yẹn gbéṣẹ́ fún wa. A ti mọ̀ pé lẹ́ni bàbá ẹ̀kọ́ bàbá rà fún wa, bàbá ẹ̀kọ́ pàṣọ fún wa. Tí n bá kọ pàṣọ níbi tí mo wà yẹn rẹ̀ pé ṣé pásítọ̀ rèé, because àwọn tí mo máa ń rí as my mentor nìyẹn, pé tí n bá kọrin fún yín sìn, ẹ sọ pé ṣé bàbá rà ni? Tí n bá tún kọ pàṣọ fún yín, ah, ṣé bàbá yìí, ah, wọ́n bá pàṣọ gbélé ni. Now, ọkùnrin kan pọ́n pè ní Gbẹ́ngà Adébóyè, ó ní, "Don't try to be somebody, you will always be Mr. Follow Follow." Àwọn ẹ̀kọ́ tí èmi kọ́ tó sọ mí dolórin àti bàbá Orlando Ọ̀wọ̀. Now, tí bá wá, mo wá bá ọmọ yẹn sọ̀rọ̀ pé tó bá máa jẹ́ olórin, ohun tó bá ń ṣe ẹ́, ó ti tó orin fún ẹ. Má wo orin lọ sí A or B, ohun tó ń ṣe ẹ́. So gbogbo àwọn tó ń sọ nínú ọ̀rọ̀ yẹn, nínú orin yẹn, àwọn tó ń ṣẹlẹ̀ sí ni, ṣùgbọ́n beat láyé ń jó, a listen sí message tó ń pass.
Torí ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ gbórin "My Marita be like Maria", pé bí ìgbà tó yẹ pé Maria ò lọ́kọ ṣùgbọ́n ó bímọ, nǹkan tí bí tèmi rò ó lọ nìyẹn. Èmi máa ń rí ìdí mí sórin mi ìmọ̀ bá mọ̀ bóyá ó lọ bẹ́ẹ̀ àbí ò lọ bẹ́ẹ̀ o.
Ó ní mo fi ń pariwo DNA yìí Sunday must.
Ẹ mo rò pé wọ́n ti ṣe díẹ̀ tẹ́lẹ̀ ni.
Pé DNA, ah, ọ̀rọ̀ lẹ́tún fẹ́ ṣíwèé kan yìí, ṣé kí n tún síbẹ̀ yẹn?
Ẹ sọ, bàbá, ẹ sọ, ẹ jẹ́ ká yé gbọ́.
Àánú mi á máa ṣe yín o. Now, ìjọba, a ti lọ ké bá ìjọba. Kápẹ́ńtà lèmi. Ok, àwa méjèèjì ń jà, ẹnìkan wá nùn fẹ́ parí ẹ̀ fún wa. Ìjọba la lọ ké bá. Ká ní pé ó gbà fún mi lẹ́rọ̀ ni, gbé ọmọ wa ká ṣe DNA. Orí afẹ́fẹ́ ló ti ń pariwo, "Go and bring court order, go and bring court order." Ẹ jọ̀ọ́, mi ò tí ì rí DNA tán fi court order ṣe rí. Nígbà tá a déwájú adájọ́, agbẹjọ́rò mi àti agbẹjọ́rò Cynthia Adébájọ, wọ́n kẹjọ́, wọ́n rò wípé DNA tá a fẹ́ ṣe yìí o, ẹ jẹ́ ká ṣe é ní gbangba làṣà ń ta. Adájọ́ wa sọ pé ohun tó dáa náà nìyẹn, ìwọ mú ọ̀nà mẹ́ta wá, kémi mú ọ̀nà mẹ́ta wá.
Ìjọba wa mú ọ̀nà kan, ó di ọ̀nà méje. So tí a bá wá kó ọ̀nà méje yẹn wá, adájọ́ ló máa wá mú èyí tí ó máa jẹ́ ṣíṣe nínú gbogbo ẹ̀. Èmi tí mo mú mẹ́ta wá, wọ́n mú kan nítọ̀dọ̀ mi. Agbẹjọ́rò Cynthia Adébánjọ, wọ́n mú ẹyọ kan nínú ti ọ̀dọ̀ ẹ̀. Ìjọba wa mú ẹyọ kan. Inú mi dùn pé ogun ti ń ṣẹ́. Wọ́n wá fún wa ní bíi ọ̀sẹ̀ 3 ká lọ fi wá ìdí ibi tó bá dáa tó ti ń ṣe tissue base. Ṣé mi pé Mohbad ti kún sí, ó ti ń lọ bí ọdún 3.
Bẹ́ẹ̀ni.
Irú DNA tán lè ṣe ni pé tán lè lo egungun àbí eyín fún ni. Wọn kì í ṣe lórílẹ̀‐èdè táwa yìí ní Nàìjíríà. Ibi tó ti lè ṣe ni ní òkè òkun. A ti mú bíi tiwa, àwọn náà mú tiwa, àwa submit, ìjọba náà mú tiẹ̀, a submit, ó wá jẹ́ mẹ́ta. Gẹ́gẹ́ bí ẹni tó kọ́ṣẹ́ tó mọṣẹ́, ìyẹn agbẹjọ́rò mi, immediately ó béèrè fún kíní kan tó pè ní CTC dámi, gbogbo àkọọ́lẹ̀ ẹjọ́ tí a rò nílé ẹjọ́, ó gbà dání. Ibẹ̀ ló ti trace pé agbẹjọ́rò Adébánjọ Cynthia, ibi tó mú rèé. Ó bá mú fóònù, wọ́n pe òkè òkun, wọ́n ní à, wọ́n dẹ̀ béèrè ìbéèrè tó yẹ kán béèrè lọ́wọ́ wọn pé n tá a fẹ́ ṣe minor and the òkú tó ti wà nílẹ̀ la fẹ́ ṣe fún wọn. Wọ́n ní àwọn ò lè ṣe anything tissue base. Àwọn lè ṣe DNA, ṣùgbọ́n wọn ò lè ṣe irú DNA tá a fẹ́ ṣe. Ẹjọ́ kí la wá lọ sókè òkun? Ṣebí nílẹ̀ yìí wọ́n ṣe DNA?
Wọ́n ṣe DNA.
Ṣùgbọ́n irú èyí tá a fẹ́ ṣe, kò sí mọ́ṣíìnì fún
níbí báyìí.
Ní bíbá yìí la fi lọ sókè òkun. Wọn náà wọn ò kì í ṣe é. Kí ló dé tí odidi agbẹjọ́rò àti ẹni tó ń wá ikú tó pọkọ ẹ̀, gẹ́gẹ́ bóyá sọ, tó máa lọ mú fake center wá? Gẹ́gẹ́ bí kápẹ́ńtà tèmi jẹ́, mo pè ní fake center. Ṣùgbọ́n torí pé ibi tí wọ́n mú kò kójú òṣùwọ̀n tán lè ṣerú tissue base tá a fi wá lọ sókè òkun, kí la wá lọ síbẹ̀ tẹ́lẹ̀? So mo rí i pé arúmọjẹ́ wà ń bẹ̀. Ṣé wàá rí ìjọba, ẹni tó jẹ́ secretary sí àgbẹ̀ sí adájọ́, ó wá lọ mú cancer center.
Adájọ́.
Bí agbẹjọ́rò mi ṣe rí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ yìí, ó bá prepare note of fact. Bó ṣe submit ló bẹ̀ sáfẹ́fẹ́, ẹ gbà mí o, DNA ta náà fẹ́ ṣe, ọ̀nà kan ló jẹ́ èyí tó dáa o, tó jẹ́ tiwa o. Ibi tí ìjọba mú, torí ìjọba náà lọ máa pe welfare officer tó ń ṣiṣẹ́ fún adájọ́, tó lọ mú cancer center. Ṣé a fẹ́ sọ pé wọn ò ṣerú ẹ̀ rí ni? Ṣé bó ṣe ń ṣe é tán get good result lélẹ́yìí? Now àwa pàdé, ó wá dojú ọlọ́mọ òtó. Kàkà kó yẹ kí adájọ́ kó bá àwọn méjì yìí wí pé ah, odidi ọ̀sẹ̀ 3 la ní kẹ́ fi lọ wá ibi tó ti máa ṣe kínní. So ibi tí wọ́n ti ń ṣe é ló lọ mú ọmọ ìjọba, ṣe ló yẹ kán dakúnlẹ̀ tó bá jẹ́ pé èmi ni adájọ́ yẹn. Now ẹ̀yin náà adídágbẹjọ́rò, ẹ lọ mú fake center, ibi tí ó yẹ kádájọ́ dá ẹjọ́ yẹn sí, wọn ò dá lọ síbẹ̀ o. Ẹ bó tán dá sí. Agbẹjọ́rò tìmọ̀ náà dojúkọ pé ta ló rán ẹ kó lọ máa béèrè? Ó béèrè, ó yà yín náà lẹ́nu. So irú béèrè tó ń béèrè, ó ní ta ló rán agbẹjọ́rò mi láti lọ máa béèrè?
Adájọ́ níta ló rán
Ó ní òun ti mọ̀ pé èdè àìyedè máa ṣẹlẹ̀ láàrin yìí. Ó ní ohun tá a máa ṣe ń sìn ni wípé ìjọba ló máa ṣe, tí ìwọ ò ní mọ̀, tèmi ò ní mọ̀. Now èmi tí mo ti mú òtítọ́ tẹ́lẹ̀, ó ń bí èmi inú pé irọ́ o. Ẹni tó mú irọ́ tẹ́lẹ̀, ó ní ó dá bẹ́ẹ̀, olúwa mi. Kí lẹ̀ ń bò tẹ̀fẹ́ lọ mú fake center? Kí ni ìjọba ìyẹn? Mo fi wò ó pé ẹnìkan bẹ lẹ́yìn orò, alágbára kan bẹ lẹ́yìn ikú Mohbad tá a fi rí ìdájọ́ òdodo. Alágbára kan yẹn náà ló tún dúró sórí DNA. Kí ló dé tí ìjọba fi lọ mú cancer center? Ìjọba ni welfare officer. Ṣé negligent la fẹ́ sọ pé obìnrin yìí tó ṣe é? Ṣé àìmọ̀kànmọ̀kàn la fẹ́ sọ? Iṣẹ́ tó ń ṣe ni. Wọn ò ṣẹ̀ máa ṣe gẹ́gẹ́ bí adájọ́ ṣe sọ. Wọ́n ní wọn ò ṣẹ̀ máa ṣe DNA, ṣùgbọ́n eléyìí yàtọ̀. Ìyàtọ̀ tó yàtọ̀ ni pé gbogbo àgbáyé ló fẹ́ mọ̀. Èmi tí mo jẹ́ bàbá olóògbé, mo fẹ́ rí òkodoro ọ̀rọ̀ yẹn. Now adájọ́ wa ní ìjọba ló máa ṣe ń sìn. Agbẹjọ́rò wa ní àní lè gbà o, àwa tí mú ibi tó dáa, àwọn tí ò mú ibi tó dáa, ẹ wó bẹ́ẹ̀ o.
Condition méjì ní agbẹjọ́rò mi sọ níwájú adájọ́. Olúwa mi, tí ẹ bá fẹ́ ṣe níbi tí àwa ò mọ̀, ẹ jẹ́ kí oníbàárà mi kó kọ́kọ́ ṣe tiẹ̀. So tẹ́yìn bá wá ṣe ti ìjọba, àwa fi eléyìí check. Ṣùgbọ́n torí pé oníbàárà mi ò fọkàn balẹ̀ láti pé kẹ́ lọ ṣe ibi tóun ò mọ̀. That's number one. Àbí ibi tí ẹ ti fẹ́ lọ ṣe, tẹ́ sọ pé ẹnìkan ò ní mọ̀ yẹn, kí gbogbo wa wá mú rẹ̀, kí agbẹjọ́rò mi lè bá wọn sọ̀rọ̀ lọ́hùn pé ṣé n pé òyìnbó ń parọ́? Ọ̀dọ̀ àwa dúdú bí náà ni arúmọjẹ́ wà. Ṣé wọ́n ń ṣe ń bẹ̀? Ohun tí agbẹjọ́rò mi dúró lé lórí ni pé dídán a gbọ́dọ̀ mọ ibi tí wọ́n ti fẹ́ lọ ṣe. Ká ní pé a tètè ṣe bí ẹni tí ó ní ọpọlọ, cancer center yìí náà máa mú result wá o. Wọ́n dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ fún mi ní ìgbà tó sọ pé wọ́n wá toxicology and autopsy lórí ọ̀rọ̀ Mohbad.
autopsy.
Ní ìgbà tí result dé, a bá wá ibi tí wọ́n ní wọ́n ti ṣe lọ, wọ́n ní wọn ò rí sample Mohbad. Ẹjọ́ mo ti rí result, mo ti rí result tìjọba.
Autopsy tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, a lọ pé ìlú òyìnbó lọ́hùn, wọ́n ní kò sóhun tó ń jẹ́ sample ní ọ̀dọ̀ wọn. Wọ́n dẹ̀ kọ inconclusive.
Bọ̀ wọ́n ní ìyàwó Mohbad ti ṣe DNA tẹ́lẹ̀.
Ẹ ṣe.
Gẹ́gẹ́ bí n tá a gbọ́ online.
Ohun tí gbogbo èèyàn ń sọ, wọ́n pe arákùnrin kan ní Very Dark Man. Ó sọ lórí afẹ́fẹ́ báyìí ni pé result nìkan náà post sórí group yẹn, ìyẹn group chat tí wọ́n ṣe. Ok, tí lọ ṣe DNA, tí lọ ṣe DNA. Ẹ jẹ́ mọ̀ wípé through that DNA ní àwọn tó fẹ́ gbọ́ òtítọ́, ní àwọn tí ò mọ̀ tẹ́lẹ̀, through that DNA náà fi pẹnu mọ́ tán sọ̀rọ̀ mọ́. Ó fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi sọ pé eléyìí le. Nígbà tó lọ ṣe, wọ́n ní ó lọ fi ìyá Mohbad ṣe, wọ́n fi àdúrà ṣe. Ẹ gbọ́, ṣé kò yẹ kán get good result ńbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Because èmi ni mo bí àdúrà, èmi mo bí ẹni tó kú, ìyá Mohbad ló bí wọn. Wọn ò lè gbé result yẹn jáde. Ìyẹn mo fi ń pariwo ele, kò sí ètò fẹ́ ṣe ní ìkọ̀kọ̀. Ọ̀rọ̀ Mohbad ló ń sọ̀rọ̀ kọ̀kọ̀, gbogbo àgbáyé ló fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni, celebrity.
Ohun tó wà ńlẹ̀ yìí, òun ló fà á tí àti ìsìn Mohbad o. Láì ṣe DNA, the body is an evidence. Ok, wọ́n lọ wú ọmọ yìí láì ṣe Jésù lẹ́yìn ọjọ́ kẹjọ sọjọ́ kẹsàn-án tó kú. Wọ́n ní wọ́n fẹ́ mọ ikú tó pa, ṣọ́dẹ̀ tí wàá mọ ohun tó kú tó pa. Ìyẹn mo fi ń rọ ìjọba
orílẹ̀-èdè, ìjọba ìpínlẹ̀.
bàbá IG Dísù, Ẹ jọ̀wọ́, àwọn ọlọ́pàá tó wà nídìí ọ̀rọ̀ Mohbad, iṣẹ́ wọn ò kójú òṣùwọ̀n. Phone forensic tí gbogbo níbi tí ayé lajú dé yìí, fóònù ọwọ́ wa yìí á sọ gbogbo àṣírí. Wọn ò ṣiṣẹ́ lé lórí. Àwọn 15 ọgbà ń gbélé, kò sí èyí tọ́wọ́ ọlọ́pàá fọwọ́ kàn. Bẹ́ẹ̀ ni, ìyá Mohbad lóun rẹ́jẹ̀, ìyá àbúrò ìyá Mohbad lóun rẹ́jẹ̀, èmi ní mo rẹ́jẹ̀. Wọ́n sọ pé negligence of nurse ló pa. Ṣé ìgbà tó fún lábẹ́rẹ́ lẹ̀jẹ̀ ń yọ ni? Níbo lẹ̀jẹ̀ ti wáyé?
Tó wá fi di pé
tó fi di pé ẹ̀jẹ̀ mu duvet tí ìyá Mohbad ń fọ ẹ̀jẹ̀. Ẹ gbà mí, ohun tó ń ṣe mí kò yí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà kò jókòó sínú yàrá ẹgbẹ́, kí ni bàbá yìí ń ṣe, ṣọmọ ṣe ń kú ni? Ṣùgbọ́n ẹ wò ó, ikú eléyìí yàtọ̀. Ńgbà tó ń pa Mohbad, wọ́n tún fẹ́ jòkú ẹ̀ mọ́ mi lọ́wọ́. Sà, DNA ò ṣeé ṣe.
So wọn ò tí ì ṣe DNA?
Wọn ò rí DNA ṣe, ọdún kẹta rèé o. Mo ń rọ ìjọba, ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ sí òkú ọmọ ẹ̀yọ́, ọmọ kékeré ni o. Wọ́n ní ọjọ́ ọba ríbi níbí ń wọlẹ̀. Ìyẹn ni mo rò tí mo fi sáré pé òkú ẹ̀hún ṣe ohun tí yẹn lè máa wù ú lẹ̀ tó ń reject ẹ̀ ní ọlọ́pàá fún mi ní police report ìjọ ẹ̀ mo dé Mọ́ṣúárì, wọn ò gbà lọ́wọ́ mi.
Doctor.
Wọ́n ní ti ẹjẹ́ mẹ́ pé Cynthia ní doctor report dání.
Ó ní dání.
Kò mú fún mi. Ṣé wọn mọ tán bò? Ok, ṣé ńgbà tí òkú kú, ẹ gbé lọ sí hospital, bóyá camouflage ni ẹ dọ́hùn, wọ́n ní ó ti kú tipẹ́. Ok, wọ́n ní kẹ́ ẹ gbé lọ sí ilé ìgbókùpamọ́sí, kí lẹ gbé lọ ṣe ń lé?
Mortuary.
Ìjẹ́ gan lásán ó ti tó. Tí investigation ọlọ́pàá bá bẹ̀rẹ̀, tí mo dẹ̀ mọ̀ wípé tí ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, ìṣẹ́jú mélòó?
Wọ́n fẹ́ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, wọ́n mọṣẹ́, wọ́n ṣẹ́ o, ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́.
Ah! Ṣùgbọ́n ẹnìkan wà, alágbára kan wà tó ń da case Mohbad rú. Alágbára yẹn náà ló ní kí welfare officer kó lọ mú cancer center. Bàbá kò wá gbé result wá ni pé ẹ a ti ṣe DNA o. So Ibi tí mo dúró lé lónìí pé tí ẹ bá fẹ́ ṣe é, mi ò ní kí ìjọba má ṣe o, adájọ́, mi ò ní kí ẹ má ṣe o. Arábìnrin yìí ti ṣe ìdákọ́kọ́ tiẹ̀ tí ò lè gbé sọ́ọ̀sì síta. Èmi fẹ́ ṣe ti tèmi. Tí n bá ṣe ti tèmi, ẹ lọ ṣe tìjọba. Tí tìjọba wà bá tèmi mu, even wọ́n lè arrest mi gan pé, ah, mo fẹ́ bá ṣe ìjọba tàbí torí èmi máa gbé tèmi síta. Ṣé bóòtọ́ lèmi fẹ́ sọ? Tí n bá ṣe tèmi, tí tìjọba wá ṣe tiẹ̀, tí ò bá bára wọn mu, case iṣẹ́ bẹ̀rẹ̀ ni. Ṣùgbọ́n a ṣì wà lẹ́nu ẹ̀. Òun mo fi ń rọ gbogbo àgbáyé ń tà ṣètìlẹ́ fi jóre o. DNA wọn lè ṣe o. Wọ́n ní mò ń defame wọn o. Mi ò defame. Ohun tọ́mọ̀ mi sọ fún mi ni mò ń sọ o. Ohun tọ́mọ̀ mi sọ fún mi, tó sọ fún mi ni mò ń sọ ní gbogbo ayé.
Ìyẹn ọmọ yín sọ fún yín pé èèyàn kan ń báyàwó wọn sùn?
Ah, ah! Bàbá, ẹ má ti jẹ́ kí n tún repeat ẹ̀ mọ́.
Ah ah.
Ó ní wọ́n fi oògùn sí oúnjẹ òun, òun sùn fọ́nfọ́n. Ẹni ìjà ò bá pera ẹ̀ lọ́kùnrin, ṣé oògùn oorun nìkan ló ṣiṣẹ́? Ìgbà tó wá gbọ́ yẹn, ṣé kò yẹ kó hàtì bí ọkùnrin? Kò sọ fún mi, ó ti late kó tó sọ fún mi.
Ǹjẹ́ bàbá, tí ẹ bá tiẹ̀ ní kẹ́ wò ó, á tó bí ó dà pé ẹlẹ́ẹ̀fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ property mo fẹ́ sọ, ṣùgbọ́n mi ì fẹ́ mọ̀rọ̀ lọ síbẹ̀ hàn. Ṣé Naira Marley pè yín tàbí kó pè ya Mohbad pé owó Mohbad wà ńlẹ̀ o, ó dà pé owó náà sì ń rí ìdí lọ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí? Ṣé wọ́n ó fìgbà kan pè yín pé owó Mohbad wà ńlẹ̀ o, tẹ́ ẹ bá ti parí ìjà yín tán, ẹ wá gbowó, àbókàn fi yín lẹ̀kẹ́ máa jà lọ kó òun wò rántí
Ṣe ṣe rí, ohun tó kọ́kọ́ kàn mí ni pé èmi rí ogún Mohbad bíi ìgbẹ̀yìn. Kì í ṣe ohun tí mo kọ́kọ́ rí ní àkọ́kọ́ àtọ̀ ni pé kí ló pa ọmọ yìí, irú ikú wo ló kú?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tó gbé dání, ṣọmọ tèmi ni? Ìbéèrè méjì mọ́ kọ́ ń béèrè. Ṣùgbọ́n ohun tí mi ò fi lè blame ẹ̀, ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé Naira Marley lọ sílé ẹjọ́ pé àwọn ni àwọn lẹ́tọ̀ọ́ àti gba owó lọ́wọ́ ọmọ yẹn. Now, tí èmi ò bá gbọ́, wọ́n á ti kówó fún àwọn tó ń lọ ń change NIN, tó ní NIN bíi mẹ́ta sí mẹ́rin lórílẹ̀‐èdè náà. Now, anybody tó wá fẹ́ bá mi sọ̀rọ̀, agbẹjọ́rò mi Naira Marley náà lè máa gbọ́ mi báyìí. Ó lẹ́tọ̀ọ́ àti pé kó pè mí.
Naira Marley ò rí i.
Bí owó yìí ṣe ń rí, agbẹjọ́rò mi ti wà pẹ̀lú mi. So bó bá ti rí, kó reach out sí lọ́ọ̀yà mi. Iṣẹ́ ti ń lọ lórí ẹ̀, ọ̀rọ̀ dẹ̀ ti wà nílé ẹjọ́, so kò ń ṣe ohun tí ó ṣe ìkọ̀kọ̀ mọ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a ti lọ sí high court. This is my second time of going there, but ìjókòó ìjókòó ń jọ yẹn torí wípé ẹbí ti jókòó, àwọn tí wọ́n fẹ́ lọ gbẹ̀yìn gba ẹ̀tọ́, ẹbí ò rán wọn ṣẹ́. Inú wọn náà láti rẹ́ni tó ní NIN méjì lórílẹ̀‐èdè Nàìjíríà. Daddy, ọ̀rọ̀ yìí
Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i.
Ìjọba Lagos State wọ́n ṣàánú mi, kó jẹ́ kí n lọ sí ọmọ yìí. Láì ṣe DNA, mi lè lọ sí.